Ẹ gbọ́, ṣé nítorí Gómìnà Ajimobi ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́ẹ̀mejì nígbà ayé rẹ̀ ló mú kí Mákindè fi orúkọ rẹ̀ sọ iléèwé gíga fásitì kan nílùú Ìbàdàn? Fún ìpolówó ìpolongo, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó Facebook wa, Drive TV. Pẹ̀lú bí Gómìnà Ṣèyí Mákindè ṣe pa iléèwé gíga fásitì kan lórúkọ dà sí ti Abíọ́lá Ajímọ̀bí ni àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní sọ pé nítorí pé olóògbé náà Abíọ́lá Ajímọ̀bí ní gómìnà àkọ́kọ́ tí ó kọ́kọ́ ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún sáà méjì. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ni ó yí orúkọ iléèwé gíga fásitì First Technical University ìlú Ìbàdàn padà sí orúkọ gómìnà àná tí ó ti dolóògbé, Gómìnà Abíọ́lá Ajímọ̀bí. Abíọ́lá Ajímọ̀bí, ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 2011 sí ọdún 2019 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọ̀wọ̀ All Progressives Congress, APC. Òun ni olóṣèlú àkọ́kọ́ tí ìlú dìbò yàn gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún sáà ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà ayé rẹ̀, nígbà tí ìdìbò wọlé ẹlẹ́ẹ̀kejì tí Gómìnà Mákindè yìí yóò sì jẹ́ ẹnì kejì tí òun náà yóò ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún sáà kejì. Mákindè nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó kọ sójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀ ni ó kéde ìpinnu rẹ̀ láti sọ iléèwé gíga fásitì ọ̀hún lórúkọ aṣáájú rẹ̀, ẹni tí ó gba ìjọba lọ́wọ́ rẹ̀ ní ọdún 2019. Gómìnà Mákindè sọ wípé iléèwé gíga fásitì náà jẹ́ dídásílẹ̀ nípasẹ̀ olóògbé gómìnà tẹ́lẹ̀rí ọ̀hún nígbà tó fi wà lórí àlééfà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè wàá lo àǹfààní rẹ̀ tí ó ní láti wà níbi ètò ìkẹ́kọ̀ọ́jáde iléèwé náà láti kí àwọn akẹ́kọ̀ọ́jáde iléèwé gíga fásitì ọ̀hún kú oríire, tí ó sì rọ̀ wọ́n láti jẹ́ aṣojú rere fún iléèwé náà àti ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wọn. Níbẹ̀ ni Onímọ̀-ẹ̀rọ Mákindè ti wá kéde pé àwọn ti ṣe ìpinnu láti yí orúkọ iléèwé gíga fásitì náà padà sí iléèwé gíga fásitì Abíọ́lá Ajímọ̀bí, ìyẹn Abíọ́lá Ajímọ̀bí First Technical University, ní bíbu ọlá fún aṣáájú rẹ̀, ẹni tí ó ṣe ìdásílẹ̀ iléèwé gíga fásitì náà lásìkò ìjọba rẹ̀ nígbà ayé rẹ̀. Gómìnà Mákindè fi yíyí orúkọ iléèwé náà padà sí ti olóògbé Gómìnà Abíọ́lá Ajímọ̀bí bu ọlá fún gómìnà àná ọ̀hún tí ó ti dolóògbé ni. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, kì í ṣe pé nítorí ó jẹ́ òun ni olóṣèlú àkọ́kọ́ tí àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ dìbò yàn láti ṣe gómìnà fún ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Fún ìpolówó ìpolongo, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó Facebook wa, Drive TV. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétìgbọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.